Why tí anybody ò sọ̀rọ̀ nípa K1 The Ultimate? Bàbá tó á lè máa ṣá olórí oko tó á lé o.
Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́ sí lóòótọ́ nìkan gbé Sharia law wá sí ilẹ̀ Yorùbá. Wọ́n ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n ní kán gbé Sharia law wá sí ìlú Ọ̀yọ́. Ẹ jọ sí ìlú Ọ̀yọ́ nídìí Sharia law ni. Ẹ wò ó, wọ́n sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Alhaji K1, wọ́n dẹ̀ ti sọ̀rọ̀ nípa bàbá wa Chief Olóyè Sunday Igboho, àtàwọn tán nífẹ̀ẹ́ wọn lọ́jọ́ kìíní àná, àtàwọn tí wọn ò nífẹ̀ẹ́ wọn, tí wọ́n jáde tọ́lọ́run gbà wọ́n jáde tán ṣe kínní tán wọ́n á sọ̀rọ̀ pé Ọlọ́run ṣe. Ẹ wo, ẹ máa gbọ́ pẹrẹpẹ ọ̀rọ̀, ẹ máa gbọ́ fìrìfìrì ọ̀rọ̀ tí màmí Yorùbá Wuyì tí wọ́n sọ nínú fídíò yìí. Ẹ jọ̀ọ́, dẹ̀ máa gbàgbé láti subscribe sórí Gbémidébẹ̀. Ẹ dẹ̀ máa gbàgbé láti tàn bell ẹ sọ anytime tí bá ti ń drop, ẹ lè máa rí fídíò mi.
Alhaji Wasiu Ayinde, why tí anybody ò rántí sọ̀rọ̀? Bàbá, bóyá yìí náà dẹ̀ ń lo nǹkan ni. Gbogbo ẹ̀yin bàbá yìí, nǹkan tẹ́ ń lò, ẹ fún mi o, ẹ fún mi o. Tó mo mọ̀ pé nǹkan tẹ́ ń lò tá a fi gbàgbé kò disturb káwọn ayé má gbowó wá, àwọn ayé máa gbowó wá náà. Alhaji Wasiu Ayinde, mo like wọn dákú. Àwọn bàbá wa nìyẹn, àwọn bàbá wa nìyẹn. Alhaji Wasiu Ayinde, lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá, why are we not talking about Alhaji Wasiu Ayinde? Have we forgotten? Why so quickly? Why tàtàrí gbàgbé nípa K1 The Ultimate, nípa ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá? Àdẹ̀sáré gbàgbé. Why now? K1, kí lẹ́yìn náà ń lò? Abánikẹ́ kẹ́yìn bàbá ìkẹ́ fún yàn ní tẹ́ ń lò sí ẹ̀ ní dáhùn, ẹ ní dáhùn. Alhaji Wasiu Ayinde, K1 The Ultimate, bàbá Májàsọ́lá Àdìsá tó jáde fún Yorùbá Nation, tó dèrò ẹ̀yìn odi. Bí Tinubu ṣe wọlé, ẹ ti wọ́n ní ohun tó bá wà lára ọlọ́tí lọtí, tó bá wà ní inú ọlọ́tí lọtí máa ń pa mọ́. Ẹ ti pé Alhaji Wasiu Ayinde, nínú ọkàn wọn, nígbà tí Buhari mú Sunday Igboho tó ní kí wọ́n lọ pa, ẹ ti mọ̀ wípé kò tẹ́ Wàsíù Àyìndé lọ́rùn. Ẹ má bá mi dé o, torí èmi tí èèyàn bá ṣe nǹkan kékeré fún mi báyìí, mo máa ń mú dání ni, because bí Tinubu ṣe wọlé báyìí náà sáré sorin ẹni bá ṣe kínní kan, ẹ Sunday Igboho, ẹni kan máa bọ̀ ńlé kínní kan, ẹ dáríjì wọ́n o, torí bàbá tẹ́ ẹ jẹ́. Now let's hear Alhaji Wasiu Ayinde. Ẹ wá fún mi nìkan tẹ máa ń la o, èmi náà fẹ́ máa kọrin, fẹ́ máa kọrin kóhùn mi lè dùn.
Ilẹ̀ Haúsá, Àkọ́bí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho Rájí wàásù, ẹ jẹ́ kó darí wálé.
Ó ṣe.
Ọmọ Yorùbá.
Àyìndé, tún sọ, tún sọ, tún sọ, Àyìndé.
Owó Rájí wàásù, ẹ jẹ́ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá, Àkọ́bí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín, Sunday Igboho Rájí wàásù, ẹ jẹ́ kó darí wálé. Àwọn ọmọ Yorùbá wa ní.
Ọmọ Yorùbá wa ní.
Ọmọ ẹni yóò ṣe ní bẹ̀bẹ̀. Kábìlẹ̀kẹ̀ sí ní ọmọ ẹlòmíì. Tẹ́ni tẹ́ni. Àkọ́bí aṣíwájú. Ẹ kò wọ́n wọlé kẹ́ ẹ bá wọn wí.
Ó ṣe.
Bẹ́ẹ̀ bá ti settle sórí ọ́fíìsì, àràbà bí.
Ibi wẹ́kẹ̀ gbọ́dé nìyẹn, tẹ́ bá ti settle sí orí ọ́fíìsì. Bí bàbá ṣe wọlé báyìí, Alhaji Wasiu Ayinde wọ́n sáré kọrin pé tẹ́ bá ti settle sí ọ́fíìsì o, Sunday Igboho, ẹ pè é ní kó máa bọ̀ nílé. It shows that Wasiu Ayinde, ìwà ọmọlúàbí, ìwà ìjẹ́ ọmọ ọkọ, ìwà ìjẹ́ Yorùbá, ó wà ní ọdún ṣẹ́rí. People might not like him, people might, ẹ̀yin lẹ́mọ tẹ́jọ́ dàpọ̀, àwọn èèyàn lè máa like Alhaji Wasiu Ayinde, but lọ́dọ̀ tèmi o, mo sì nífẹ̀ẹ́ wọn o, because many people might see pé ó ní ìgbéraga, ó lè jẹ́ pé ó ní discipline ni, because irú èmi ń sìn lẹ́yìn bá ṣàwàdà lórí íńtánẹ́ẹ̀tì, tẹ́lẹ̀ mi bá ń sọ̀rọ̀ pé, ah, má dọ́dún ẹ o, wo ó forí gbálẹ̀ gan o. Mo lè pé lórí íńtánẹ́ẹ̀tì inú àyìnbó yẹn máa sọ pé, ẹ má dọ́dún ẹ o, ẹ Yorùbá wuyì má dọ́. Ibi tí mo ti ṣiṣẹ́, ẹ kí sáré sọ kíní kan fún yín. Ah, mo lè fẹ́ ẹ kú oríire o lọ́yọ̀ọ́. Governorship candidate kan ti bọ́ta lọ́yọ̀ọ́, ó ní tòun bá ti ó lò máa fún yín ní Sharia law lọ́yọ̀ọ́. Sharia law ìdá jásí ìgàn ọ̀tẹ̀ tí wàá yé mi báyìí. Governorship candidate Alhaji Oríyọmí Hamzat, then wọ́n ọmọ Fúlàní, mi ìrántí orúkọ tiẹ̀, bóyá Tajudeen ní àbí kí ló ń jẹ́. Then another, à ń bọ̀ lórí yẹn. Ẹ kí sáré sọ kinní kan fún yín. Tó máa rojọ́ èèyàn fún ẹ, Níta láburú pé ẹni yìí ò dáa, ẹni yìí burú. Jókòó kò wò pé ta ló nítọ̀hún. Má sọ fún yín pé mo ṣàgbèrè lamẹ́ríkà ní New York, ní Times Square, New York Times Square. Àwọn tajọ jẹ́ Yorùbá ara wa ní Times Square, wọ́n hate mi bí ìgbẹ́. I am saying this. Mo ṣe up on up of agbèrò ní Top View. Àwọn tajọ jẹ́ Yorùbá ara wa, ọ̀rọ̀ Wàsíù Àyìndé lèmi try sọ fún yín o. Tọ́mọ lágbájá ò dáa, kí ló dé tí ò fi dáa? Ó lè jẹ́ pé discipline tiẹ̀ ló nílẹ̀ fi rò pé kò dáa. Tá bá ti dé orí títì, à ń ṣiṣẹ́ by commission. Àwọn kan á ti débi iṣẹ́ látàárọ̀, wọ́n wá múra wọn ní méjì, mẹ́ta, mẹ́rin, wọ́n lọ́rẹ̀ẹ́, wọ́n máa gang up, wọ́n máa rojọ́. Ẹlòmíì lè wà lórí fún.
Customary courts don't know.
Customary, the illiterate in Sharia.
Call a lawyer an illiterate in the customary court.
Illiterate In the call in the Sharia, about Sharia law, under which I got married.
I doubt if Yoruba people support your candidate.
Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ bàbá wa yìí, bàbá wa kọ́, bàbá tèmi kọ́ o, bàbá mi kọ́, bàbá tèmi kọ́ ní Sharia. Ẹni tó bá mọ bàbá Ṣítù Adébáyọ̀ yìí, wọ́n ní àwọn Yorùbá, wọ́n ní wọ́n fẹ́ Sharia lọ. Àwọn Yorùbá èwo, Yorùbá wo ló bá wọn sọ pé òun fẹ́ Sharia lọ? Bá wa béèrè lọ́wọ́ wọn o. Ẹ má bínú, ẹ bá wa bí wọ́n sẹ̀ illiterate. Bàbá mi rúgùn ẹ̀ẹ́dá ẹ̀ẹ́dá, wọ́n ní illiterate, illiterate.
Ẹ má bínú. Ẹ bá wa bí wọ́n sẹ̀.
Illiterate. Ẹ má tún gbọ́ wa nílé.
Bàbá mi rúgùn ẹ̀ẹ́dá ẹ̀ẹ́dá, wọ́n ní illiterate.
Ẹ bá ti wọlé, má tún gbọ́ wa nílé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, tẹ bá ti wọlé, má tún gbọ́ wa nínú ilé. Ẹ̀yin lẹ pè ẹ́, ẹ̀yin lẹ pè, má tún gbọ́ wa nínú ilé. Ẹ dákun torí Ọlọ́run, Ọlọ́run bàbá, ẹ má tún gbọ́. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ jẹ́ sáré sọ ṣókíṣókí torí ìta mo wà.
Ìta lẹ wà.
So
Ìta la wà.
Èèyàn yín Ìyẹn ọba ńlá.
Ìta la wà. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi àtàtà.
Mo gbọ́ fídíò, mo rí fídíò, mo rí atótó tó ṣe lẹ́nu ẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ gbọ́rọ̀ ẹ̀, tí mo kọ́kọ́ rí, mo kọ́kọ́ jù sí yín pé so irú ọ̀rọ̀ gidi ọmọlúàbí báyìí lè jáde lẹ́nu obìnrin yìí. Gbogbo wọn ẹ̀ àní ẹ̀ tó bá wọ́n ní tó bá tó àsìkò àti iṣu, wọ́n ní fùrọ̀ máa là.
Tó bá
Ojú gbogbo wọn báyìí á, ojú gbogbo wọn báyìí á là. Ṣe ti wá rí ẹ, ṣe wá rí ìyá kan ẹ, mo dẹ̀ wo ìyá yẹn báyìí, mo dẹ̀ wo títí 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 pé ah, ṣàbíamọ ni ìyá ìṣá.
Ìyá ò tún nìyẹn o.
Ìyẹn ìyá starboard. Ṣe rí ẹ, tágbàlagbà bá wà ẹ, tó bá fẹ́ advice èèyàn ẹ, tí nǹkan bá ṣẹlẹ̀, ẹ bá rí ọ̀nà tí ìyá yẹn ti gbé gbogbo ọ̀rọ̀ jákujàku yẹn tó gbé gbà, mo wá wò pé àbí àjọsọ wọn ni pẹ̀lú tí obìnrin yìí sọ ni. Wọn wá rọ́rọ̀ sọ, ọ̀rọ̀ politics náà ni gbogbo wọn wá pariwo lé lórí ẹ, kó má ṣe gbà kan ẹ, ọ̀rọ̀ Ládọjà kinní kan ló ń ṣe o, kinní kan ló ń ṣe o, kó má ṣe gbà kan o, kó má ṣàwo kan. Ṣé ọ̀rọ̀ ni ìyá yẹn sọ ṣá? Ní gbogbo nǹkan tó kù lórí nínú ìlú yẹn, ìyá yẹn ò rí kankan sọ. Gbogbo bí atótó tí gbogbo àwọn ṣe pariwo lé ẹ bàbá Tinubu lórí, ẹ bá wa fi ìyẹn ìpẹ́ nìyí, ìyá yìí ò rí kankan sọ o. Ó wá ọ̀rọ̀ wa dayọ̀ tó ń sìn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní mọ́rọ̀ politics, ọ̀rọ̀ kinní kan. Ìyá yẹn, ẹjọ́ tó máa ṣí fùrọ̀ fùrọ̀ ìyá yẹn síta ẹ, ó kù díẹ̀ lẹ́yìn.
Ẹ máa ṣí fùrọ̀ ìyá oníyà síta.
Torí gbogbo àwọn ìwà burúkú tó ń wù lórí ọ̀rọ̀ Yorùbá nation, òun ló ń lọ wájú yẹn.
Ẹ máa gbà wá kẹ́ Bó la já sí báyìí.
Gbogbo àwọn òwò òṣì tó lóun fi ń jẹun, tó ń kọ́ àwọn èèyàn nígbè, tó lóun pé bóyá kẹ́ni gbogbo ẹni tó bá ti fi iṣẹ́ Ọlọ́run tó bá ti fi ṣe nǹkan burúkú, ọjọ́ tó lọ́ọ́ bá bí onítọ̀hún yẹn, àwọn èèyàn máa báyọ̀ káàánú.
Ẹ má
Ìyá yẹn jẹ́ ìyá yẹn jẹ́ kan ìyá ẹ wo ìta mo wà ó.
Ẹ má accuse ìyá yẹn. Ṣé ẹ̀yin àti wọn ti jọ ṣe ẹ bá ẹ kọ́ọ̀tì, ẹ má accuse wọn pé wọ́n ṣe kinní kan. Ṣé ẹ̀yin àti wọn ti jọ ṣe business papọ̀ ni? Ẹ ṣe mọ̀ pé wọ́n ṣe kinní kan? Jẹ́ ká máa fìbẹ̀rù Ọlọ́run sí nǹkan tá a bá ń ṣe. Ẹ̀yin wo lẹ ti rí fídíò ọba ńlá ọ̀rẹ́ mi? Ká sọ̀rọ̀ lórí ẹ̀ pápápá. Ọ̀rẹ́ mi ọba ńlá o, ọba ńlá, ẹ pọ́ ọba ńlá o, ọba ńlá, ọba ńlá, mi mà rí fídíò ẹ mọ́ o.
Dẹ̀ sure pé o máa lo iṣẹ́, àbí wọn náà tún ti ń lo iṣẹ́ ni tó rọrùn gbogbo yín sú mi kí tó máa wá fídíò ọba ńlá fún yín. Ẹ bá wa tẹ thumb up lórí show yìí. Akéré tí mo dẹ̀ ń tẹnumọ́ fún yín lẹ́nu báyìí. Do I need to? Do I need to?
Tó nìkan ni òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé kápá ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí wọn kí n parí ẹ̀ báyìí. Ẹgbàdí ṣe lè dáadáa. Abu Sa'id al-Khudri ló gbàdí sí wá lọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam. Àdísì yẹn ábà ní Sahih Muslim, àdísì 1853. Mo mọ̀ ọmọ kóòtù àdísì ilé ìtàn dáadáa torí pé tó wo ló wà ń bẹ̀ fún pàṣọ pé ibo ni máa mú ti rí. Lọ wọnú Sahih Muslim, àsàábé tó gbà wá ní Abu Sa'id al-Khudri, òun ló gbà wá látorí ahọ́n Ànábì sallallahu alaihi wasallam. Àdísì yẹn wà ní àdísì 1853 nínú Sahih Bukhari, nínú Sahih Muslim. Ànábì ní idha buyi'a li khalifatayn faqtulu al-akhir minhuma. Ànábì ní bẹ́ẹ̀ bá búra fáwọn àlífà méjì, pírẹsidẹ́ǹtì méjì, ó ìmájì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ o, ẹ kàn wo aago bẹ́ẹ̀ búra fún wọn ni. Tó bá ṣe yí pé aago kan lẹ búra fún àkọ́kọ́, ẹnì kejì ẹ wá búra fún un ní aago kan ó kọjá àṣẹ́jú kan. Ṣé mọ̀ pé a minute difference ló wà láàrin ẹ̀? Èyí tẹ́ ẹ búra fún ní 101 yẹn, ẹ pa. Tẹ́sìn wá sọnù o, ṣé ewu kan farabalẹ̀ kó lè gbọ́yé.
Ẹ pa.
Àti rí ẹ má máa wí ṣé ewu mọ́ tí bàbá ń lọ lọ́wọ́ kẹ́ ẹ lè nírun. Ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ lè gbọ́yé. Ẹ wá búra fún un ní aago kan ó kọjá àṣẹ. Ànábì ní idha buyi'a li khalifatayn faqtulu al-akhir minhuma.
Fàtúlùhù yìí náà ní nǹkan.
Ànábì ní bẹ́ẹ̀ bá búra fáwọn àlífà méjì, pírẹsidẹ́ǹtì méjì, ó ìmájì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ o, ẹ kàn wo aago bẹ́ẹ̀ búra fún wọn ni. Tó bá ṣe yí pé aago kan lẹ búra fún àkọ́kọ́, ẹnì kejì ẹ wá búra fún un ní aago kan ó kọjá àṣẹ́jú kan. Ṣé mọ̀ pé a minute difference ló wà láàrin ẹ̀? Èyí tẹ́ ẹ búra fún ní 101 yẹn, ẹ pa.
Ìmáàmù, ẹ̀ tún sọ.
Bukhari nínú Sahih Muslim, Ànábì ní idha buyi'a li khalifatayn faqtulu al-akhir minhuma. Ànábì ní bẹ́ẹ̀ bá búra fáwọn àlífà méjì, pírẹsidẹ́ǹtì méjì, ó ìmájì papọ̀ lẹ́ẹ̀kan náà. Ẹ o, ẹ kàn wo aago bẹ́ẹ̀ búra fún wọn ni. Tó bá ṣe yí pé aago kan lẹ búra fún àkọ́kọ́, ẹnì kejì ẹ wá búra fún un ní aago kan ó kọjá àṣẹ́jú kan. Ṣé mọ̀ pé a minute difference ló wà láàrin ẹ̀? Èyí tẹ́ ẹ búra fún ní 101 yẹn, ẹ pa. Tẹ́sìn wá sọnù o, ṣé ewu kan farabalẹ̀ kó lè gbọ́yé.
Ẹ jọ̀ọ́, má bínú.
Àti rí ẹ má máa wí ṣé ewu mọ́ tí bàbá ń lọ lọ́wọ́ kẹ́ ẹ lè nírun. Ẹ farabalẹ̀ dáadáa kẹ́ ẹ lè gbọ́yé.
Àti
Wà wá wò pé ẹ̀sìn yìí ṣe le tó báyìí. Ẹ o rò párọ̀ ẹ̀sìn ní ó lè bẹ́ẹ̀. Declare yourself as Nigeria's president tomorrow.
Àti wọ̀ṣùn.
Ebi eléyìí lè àbí tó bá ti dàárọ̀ ọ̀la, ẹ̀yin kan kóra yín jọ, ìwọ ti rẹ̀ wájú ká ní we hereby declare so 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 person as president and commander in chief of the Federal Republic of Nigeria. Ó ní sun ayé. Try ẹ̀ wò. Ẹ o, bí Tinubu ṣe gbọ́n tó ọmọ, bó sì ṣe gọ̀ tó ọmọ, Tinubu gan ti pọ̀jù. Lọ́ọ̀bàdàn lọ́la sọ pé wọ́n ní gọ́ọ̀nà Ọ̀yọ́ State. Ṣèyí Mákindé ọmọ ọgbọ́n ọlọ́njẹ ẹnu Kí ló dá wàhálà Tinubu lẹ̀? Kí ló dá wàhálà Abíọ́lá lẹ̀? Ní tó dá wàhálà ẹlẹ́ni. Ọ̀rọ̀ ẹ̀sìn wa náà sọ bẹ́ẹ̀. Ìmáàmù méjì ò gbọ́dọ̀ sí yìí tí wọ́n bá yàn lẹ́lẹ́kejì ẹ̀ pa ní ẹ̀sìn wa ló sọ bẹ́ẹ̀.
Ẹ pa ni.
Ọ̀rọ̀ pé tí ẹ bá ní sìn.
Àti rúgò.
Bẹ́ẹ̀ ni president general méjì ò gbọ́dọ̀ sí. Ẹ tí gbọ́, president general Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa á. Ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí. Má wàá wò pẹ́sìn wa ló lè wọ Amẹ́ríkà sọ pé wọ́n ní president.
Run o. Run. If you see these people, you no run, eh? If you see, tó bá rí àwọn eléyìí tó bá sá, ṣòbí á dá ẹ. Tó bá rí àwọn eléyìí tó ẹ dúró ná, ó sọ kinní kan. If you are a Muslim, please, I don't know if you are a Muslim on this page or on this platform, please, mo fẹ́ kẹ́ enlighten me. Eh? I'm not gonna declare anything o, bàbá mi ogun ejò. Mo fẹ́ kẹ́ enlighten me torí Ọlọ́run. If you are a Muslim and you are on this platform, please enlighten me. Ohun tó máa búra fún ìmáàmù méjì, tó máa búra fún kan ní aago 1, tó máa búra fún kejì ní aago 1 kọjá ìṣẹ́jú 1, ó ní kí wọ́n pa ìkejì tí wọ́n búra fún ní aago 1 kọjá ìṣẹ́jú 1 yẹn. Now, what is the offence? Can I know my offence? What is the offence of ìkejì tí wọ́n búra fún? Ìmáàmù kan jẹ ní aago 1, wọ́n gbé wọlé, dẹni kan jẹ ní aago 1 ó lé ìṣẹ́jú 1. Why tí ẹ̀sìn wọn ní kí wọ́n lọ pa yẹn? Why did he say it? Trust me, I don't understand. Tó lè yẹ kí n gbé fídíò yìí wá. Tó bá búra fún ìmáàmù kan láago 1, wọ́n wá bú kan aago 1 kọjá ìṣẹ́jú 1 fún kejì, ànábì ní kẹ́ ẹ pa. Why tó máa pa? Àní ẹgbẹ́ tó bá máa pààyàn lẹ̀ Yorùbá, tó máa fẹ́ máa pààyàn lẹ̀ Yorùbá, ṣé ẹ máa bẹ́ wọn lórí ni, àbí ẹ máa dáná sun wọn bẹ́ẹ̀ ṣe sun Deborah? Sometimes you don't understand. Kí ni ìyẹn ò yé mi. Anything, ẹ̀sìn wa ní ká pa ni, ẹ̀sìn wa ànábì ní ká pa ni. Èèyàn mélòó lè fẹ́ pa nílẹ̀ Yorùbá? This is what they are planning. This is all their plans láti pa ọmọ Yorùbá. Wàhálà, ó ti parí. Ọlọ́run, Ọlọ́run, ó ti parí báyìí. Láṣẹ ní bàbá Tinubu, báwo lẹ ti fẹ́ ṣe Nàìjíríà fún wa tó ṣe máa work? Ẹ bá wa gbóhùn sókè. Hello. Sá. Ẹ kú dédé àsìkò yìí, sà. Àjọ ń ṣe ni.
Ṣe rí ọ̀rọ̀ kọmíṣánná tó ń sọ̀rọ̀ yẹn tó sásìkò yẹn? Ẹ ṣeun. Àkọ́kọ́ náà, kó jáde ní ẹ̀mẹ́ 20 nínú Ọ̀yọ́ State yẹn, kò lè wọlé.
Ah, ṣáwọn eléyìí ò ní dìbò fún? Ẹ má sọ pé kò lè wọlé o.
Ẹ máa gbọ́.
Ok, à ń gbọ́ yín sà, à ń gbọ́ yín.
Tó fi jáde láyé, kò lè jẹ́ gómìnà Ọ̀yọ́ State.
Ó dà.
Ẹ kọ́kọ́ mi lẹ́nu, ẹ kọ́kọ́ mi lẹ́nu.
Wá, ẹ fún wa ní reason kí tó kọ́lẹ̀. Ẹ fún wa ní reason. Kí ni reason?
Nígbà tí wọ́n ṣe kọmíṣánná, kí ni wọ́n ṣe?
Ẹ tó bá ṣe ọkọ nígbà tó bá jẹ governor, a máa ṣe ṣàríyá lọ.
Kò lè wọlé lọ́yọ̀ State, kò lè wọlé lọ́yọ̀ State.
TikTok, àmọ́ kan tó dé o, ojú ó pọnrin ní àmọ́ tó ṣẹlẹ̀.
Kò lè wọlé. Ṣé rí, òun náà wà lára àwọn tó gbé wá síbàdàn o. Ó wà lára àwọn tó gbé gúnmí wá síbàdàn gangan. Sítù yẹn wà lára àwọn tó gbé gúnmí wá síbàdàn gangan.
Adébáyọ̀ Ṣítù.
Òun náà ó wà ní program yẹn níbàdàn gangan. Ṣé wàá rí kíní kan tí mo wá fẹ́ kẹ́
Because you are a leading Islam.
Ṣe mọ̀ pé lásìkò tá a wà yìí sìn, ìgboro ti dàrú lórí ọ̀rọ̀ pé Ọ̀yọ́ kò sọ̀yọ́. Ó nílùú tó ti wá o, ó nílùú tó ti wá o. Ṣe é sìn, ṣùgbọ́n bẹ́ẹ̀ ń sọ pé
Ìlú títa ní ti wá, ṣé kì í ṣe ọmọ Ọ̀yọ́ ni?
Ẹ má jẹ́ kí wọ́n tag àwa ọmọ Ọ̀yọ́ lè mi. Òun ẹ sọmọ náà yọ o, ó ní ìlú títí ẹ lọ́yọ́ o, ìlú ẹ̀ ní kẹ́ máa dárúkọ.
Níbo nílùú ẹ̀?
Sáìdì ọ̀nà Òkè Ògùn yẹn ni ìlú ẹ̀.
Ẹ bẹ̀tọ̀ Ọ̀yọ́ State náà ni.
Lóòótọ́, tí wọ́n bá fẹ́ pè Ọ̀yọ́ State sí, wọn ò nílò mọ̀ ìlú tó jẹ́. Tó bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ sọ̀rọ̀ yẹn lọ́rọ̀ pé àwọn ọ̀dọ́ Ọ̀yọ́ ni wọ́n dẹ̀ ti fẹ́ wọ́n ti fẹ́ sọ wálé ní already. We don't care about that one. Nítorí àwọn kálukú kálukú lè sọ, but Ṣítù yẹn tí ó fi já inú ayé kò lè jẹ gọ́ọ̀nà lọ́yọ̀ State. Ẹ̀kọ́ lẹ̀, èmi lèmi sọ bẹ́ẹ̀.
Mo gbọ́ tí yín, mo gbọ́ tí yín.
Ẹ̀kọ́ ṣé wàá rí ẹ̀yìn dìdìrín tó wá ní pé ẹ̀sìn wa ní kápá yẹn, àwa náà mùsùlùmí làwa náà. Àwọn náà máa àdìsí òkò, àdìsí àdéhùn tó ń gbé káàkiri tó ń jẹ́ pé eléyìí.
Má tiẹ̀ lọ Amẹ́ríkà.
Ẹ sì fẹ́ kí àwọn èèyàn máa wọ nọ́ọ̀sì yẹn. Àwọn wọ́n ti fẹ̀ sílẹ̀ fún wọn. Ẹ̀sìn tó wá ti di pé ẹ̀ka ẹni tó wá ti gún ọ̀dà, ẹni kan lọ bá ìjọba kí ìjọba wá ṣe sẹ́ńsọ̀. Wọ́n rí pé ẹ̀yìn àwọn ti pé àwọn ò léyàn lẹ́yìn. Àwọn dèdè tó jókòó, àwọn tó jókòó yẹn, ara àwọn ẹrú tó kù tí wọ́n tó wà lóde wọn, àwọn ti dákò láàrin wọn. Ara àwọn tó kù sí lóde tí wọ́n ti dá lóde àwọn nu. So àdìs tó ní ẹmu ẹ tí wọ́n ti tẹ tó máa búra fún yẹn kan kejì, one minute, one minute after ẹ pa. Ṣé irú nǹkan bẹ́ẹ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ àwọn èèyàn gbọ́, wọ́n sì wá jọ̀nà sí yín, wọ́n sì wá jọ̀nà sí yín. So àwọn eléyìí Boko Haram ni wọ́n. Irú òun yẹn àti Ṣítù yẹn, ọmọ ìyá làwọn méjèèjì, ìkankan náà ni gbogbo wọn. Àwọn náà support gbọ́n ẹgbẹ́ gún wá sí Ìbàdàn. So by this, gbogbo àwọn yẹn kò kójà ilẹ̀ mẹ́wàá, mo tún sọ, kò lè wọlé lọ́yọ̀ State. Òun kẹ̀ bó ló fẹ́ gbà, kí ló fẹ́ gbà? Kí ló fẹ́ gbà? Yorùbá wuyì, ẹ mọ bẹ́tò bẹ́ẹ̀ káwọn èèyàn máa sọ̀rọ̀ gidi bọ̀ wá. Ẹ ṣeun.
Ṣé ẹ dẹ̀ sure pé eléyìí sì kò ní dìbò fún Ṣítù yẹn? Ṣé ẹ sure pé irú ìmáàmù yìí kò ní dìbò fún ẹ? Ẹ tètè gbọ́ tán. Èyí tẹ́ fẹ́ sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ mi, ẹ má bú ọ̀rẹ́ mi o. Tẹ́ bá kí n play ọ̀rẹ́ mi, ẹ bá mi kọ sí comment section bẹ̀tẹ̀ má bú, torí mo rí comment ní YouTube láwọn bẹ̀rẹ̀ sí ní bú. Ṣé ká play ọ̀rẹ́ mi? Tó bá fẹ́ ká play Ayọ̀ Adé Buhari ọba ńlá, tó fẹ́ ká play ẹ̀, kí n play ẹ̀, kẹ́ gbọ́rọ̀ tó sọ. I want ọmọ gbogbo ọmọ Yorùbá ká ṣera wa ní òṣùṣù ọ̀wọ̀, ká jẹ́ ẹyọ kan. Kádéjọ́ kan là wá ń ṣe, kádéjọ́ kan là wá ń ṣe lórí ètò Yorùbáwùyí. Ọmọ Yorùbá lè jọ́ kan là wá ń ṣe. Ànábì ní ẹ pa o, ẹ pa ni, ẹ pa. Ibi tá a já sí ni òye wa o. Pípa yìí náà ni ẹni bàbá sọ báyìí, ànábì ní ẹ pa. Ó yàgbẹ́, ànábì ní ẹ pa. Àwọn nǹkan tá à ń sá fún ni eléyìí tó máa ṣe Ṣàríà lọ, tó máa wọlé governor, máa gbé Ṣàríà lọ wá sí Ọ̀yọ́ State. Ògbómọ̀ṣọ́ ńkọ́? Ìlú wo lògbómọ̀ṣọ́ State? Ìlú wo lògbómọ̀ṣọ́? Ọ̀ṣun State àbí àbọ̀yọ̀ ni Ògbómọ̀ṣọ́? Àwọn náà bí ní kẹ́ pa anybody, pa anybody, pa ìbò. Wọ́n ní ká report wọn fún Trump. Okay.
Ní ẹ̀sìn wa ló sọ bẹ́ẹ̀. Kí ló dá wàhálà Tinubu lẹ̀? Kí ló dá wàhálà Abíọ́lá lẹ̀?
Religion of peace nílò.
Kí ló dá wàhálà ẹlẹ́ni? Ọ̀rọ̀ ẹ̀sìn wa náà sọ bẹ́ẹ̀. Ìmáàmù méjì ò gbọ́dọ̀ sí yìí tí wọ́n bá yàn lẹ́lẹ́kejì ẹ̀ pa ní ẹ̀sìn wa ló sọ bẹ́ẹ̀.
Kí ló máa fi pa alimam àbí àlè àfáàní tó máa fọ́ gi ìmáàmù kejì máa fọ́ gimọ lórí ìdàbọ̀ máa yín bọ̀n. Ẹjọ́ alimam, ìmáàmù kejì tí wọ́n yàn yẹn, tó máa fọ́ igi mọ́ orí ẹ̀ ni, àbọ̀ máa yín níbọn, àbọ̀ máa ju táyà sí lọ́rùn nítorí pé ó jẹ́ ìmáàmù? Ẹ wá bá wa béèrè ẹjọ́ bá àìsí ọba gáàdì. Ìmáàmù ẹlẹ́ẹ̀kejì, ìmáàmù Ògbómọ̀ṣọ́, báwo ṣe máa ṣe? Tó máa yín níbọn ni, àbọ̀ máa fọ́ sílẹ̀ màmọ́ lórí, abẹ́ máa lọ tì sódò? Àwọn òfin burúkú yìí, tá a bá gbalẹ̀ Yorùbá, a kì í pààyàn ńlẹ̀ Yorùbá. Ọmọ aládé ni wá, kò sí òfin tó ní kó pààyàn ńlẹ̀ Yorùbá. Tá a dẹ̀ ń sọ fún ẹ̀yin bàbá wa ní, ẹ bá wa rí sí ọ̀rọ̀ àwọn ànábì ní kẹpa, ànábì ní kẹpa. A kì í ṣe family ànábì, àmọ́ ànábì rí ẹyẹ parọ́ fún wa nìyẹn pé ẹ màálù tẹ́lẹ̀, màálù bá gbọ́ pé ànábì ti kú, màálù ò ní jẹ́ ká jẹun mọ́. Very Dark Man ó ní ànábì mẹ́mẹ́ ó ti kú. Àná ẹ jẹ́ kí Very Dark Man sọ Yorùbá tipátipá. Ó ní ànábì mẹ́mẹ́ ó ti kú. Àwọn màálù òṣèré wọn padà ṣe ń jẹ màálù dì sí lọ, a ṣe ń jẹ màálù lọ, A ṣe ń jẹ màálù lọ. Ògbómọ̀ṣọ́, Ọ̀yọ́ State, Ọ̀yọ́ l'Ògbómọ̀ṣọ́ náà wà. Adarí Ọ̀yọ́ State, Ọ̀yọ́ màtí Ọ̀yọ́ ti rógo, wọn lọ́yọ̀ọ́ ní Ògbómọ̀ṣọ́ náà wà àti rógo. Ànábì ní ẹ pa.
Mo rò pé tí bá nísìn bẹ́ẹ̀ ni president general méjì ò gbọ́dọ̀ sí.
Tọ̀ tọ̀.
Ẹ tí gbọ́.
Àgbọ́.
President general Nigeria Supreme Council for Islamic Affairs, Sultan Sokoto nìkan ni. Òun nìkan ló lè declare àjọ tá a fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan. Tẹ́lòmíì bá tún declare àjọ kan ní pé ìjọba yìí la fẹ́ bẹ̀rẹ̀ àwẹ̀ Ramadan, yálà kí Sultan tó sọ ni o, àbí lẹ́yìn tí Sultan sọ tán, in tó ń sọ ni pé ó ń declare rẹ̀ gẹ́gẹ́ bí president àwa mùsùlùmí Nàìjíríà. Ẹ̀sìn wa sọ pé ká pa. Ẹ̀sìn wa sọnù, òfin ẹ̀sìn wa lákàáyí. Má wàá wò pẹ́sìn wa ló lè lọ Amẹ́ríkà, sọ pé wọ́n ní president Amẹ́ríkà. Má tiẹ̀ lọ Amẹ́ríkà, ṣe press conference ní iwájú ìta yín. Kò ní ìdí láti lọ orí tẹlifíṣàn, social media náà dáa kan, péèjì kan kan sí rẹ lójú. Declare yourself as the president of the United States of America. Ọmọ sọ̀tòrí ẹ̀ mí ní kẹ́ ẹ lọ pa ẹnì kankan o, ẹ má sì pa ẹnì kankan.
Ẹni sùúrù sà, ẹnìkan ẹni ẹkúnlẹ̀ lásìkò yìí sà, ẹni sùúrù sà. Ẹnìkan ní comment section pé ìmáàmù méjì ló wà lÓgbómọ̀ṣọ́, pé ó ń try láti sọ pé kó lọ pa orogún òun pẹ̀tọ́ ti sọ́sọ́ lòun ò ní kó lọ pa ẹnìkan kan. Ok, ìmáàmù méjì ló wà lÓgbómọ̀ṣọ́, wọ́n ti kọ́kọ́ yan òun, wọ́n tún wá yan ẹlẹ́ẹ̀kejì. Ó dà pé ṣé ó ti ń clear? Ó dà pé ó ti clear sẹ́mi náà sìn. Èmi wọ́n lórogún ẹ̀ ló ń ta sí. Bá a gbọ́n sókè, èmi náà mọ̀ pé màmú méjì ló wà lÓgbómọ̀ṣọ́.
Ẹ kalẹ̀, kú ètò.
Ẹ kú dédé àsìkò yìí. Ànábì ò ní pa yín o, adúpẹ́ o.
Àmín, àmín. Àáfàá kan ti kọrin fún wọn pé àwọn Sálàfí ni wọn o, Sálàfí 1990.
Ìkankan náà ni gbogbo wọn.
Ìsìláàmù kọ́ lẹ̀ ń ṣe lẹ́ ń dà ìlú.
Ó dà, mo gbọ́.
So ọ̀nà rẹ̀ tún kọrin fún wọn pé abiṣòkòtò sófésófé kọ́lọ́ má jàdúró wọn. So bọ́n ṣe ń dá Ọlọ́run ó hàlákà gbogbo wọn ni, gbogbo àwọn tó fẹ́ dalẹ̀ Yorùbá.
Ẹ bá wa mute ẹni bá ti wọlé lórí TikTok o.
Ìlú tó ń tòrò, ọmọ àlebẹ̀ ní ò tí dàgbà, àwọn ọmọ àlelẹ̀ Yorùbá ti dàgbà, àwọn náà ń tùtùkùtù. Ọlọ́run á dẹ̀ hàlákà gbogbo wọn pẹ̀lú àṣẹ Ọlọ́run, inshallah. Àwọn nìkan kọ́ náà máa kọ́ ṣe mùsùlùmí. Gbogbo àwọn bàbá wa, àwọn bàbá Sheikh Adam, bàbá Kamaldeen, gbogbo àwọn mùsùlùmí àgbààgbà àgbààgbà tó ti wà tẹ́lẹ̀, gbogbo rádaràdá báyìí ò sí nígbà tán lọ gbẹ̀sìn wèrè sàlàfíà àwọn dé ní gbogbo oríṣiríṣi, àti èyí tó ranjú bí ẹni tán ṣẹ̀ mú kúrò lọ́gbà wèrè, ìyẹn Mufutawu Ìwò, olórí burúkú ni gbogbo wọn. Gbogbo wọn lọ́lọ́run máa jù lọ. Ẹ máa ẹ kú ètò, ẹ máa bẹ́tò lọ.
Ẹ ṣeun, ẹ ṣeun sà. Ẹ gbọ́n pa pé Yorùbá Nation, táwọn náà pariwo Yorùbá Nation, tẹ́yìn pariwo APC, tí ẹ bá máa fún ara yín pè wá ní terrorist ni. Kí Buhari tó ní kó lọ sílé Sunday Igboho lẹ́ẹ̀mejì, kó tó ní kó lọ sílé Sunday Igboho, á rò lẹ́ẹ̀mejì. Á mọ̀ wípé àwọn ọmọ Yorùbá Nation yìí o, àtúnpariwo APC àtàwọn tó pariwo Yorùbá Nation o, ohun kan ló wà lẹ́nu wọn o. The same way Àtíkù PDP, El-Rufai APC, Kwankwaso, gbogbo wọn pátápátá wọn jọ ń sọ̀rọ̀ kankan náà papọ̀ ni. Wọ́n ní kó lè bá gba Ìlọrin láti lọ gbé Buhari wá. Wọ́n lọ gbé Buhari wá jẹ president kí OPC má bàa gba Ìlọrin fúnlẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá ló ní kó má bàa gba Ìlọrin padà. Àwọn ń pawọ́pọ̀. O ò lè gba ọlọ́kadà tó jẹ́ Fúlàní, o ò lè gba létí Nàìjíríà. Àbújá náà máa ní kán gbé ẹ wá. General army ló máa ní kán gbé ẹ wá sàbújá wá fìyà jẹ. Yet àwa ń bára wa jà. Adé Buhari, stop that nonsense o. Bèbí ẹyọkan ẹyọkan ọ̀rọ̀ tó sọ da, ṣùgbọ́n ibi tó fi gún yìí, irọ́, manipulation tó lò láàrin èyí nìkan ni ò da. Sọ̀rọ̀ sókè.
Ẹ̀ ń tàn yín.
Àtíkù Òbí.
Èdè tí wọ́n bá gbọ́, èdè ara wọn ni wọ́n gbọ́ o. Ohun tó bá sọ, wọ́n ti gbọ́ nǹkan tí wọ́n sọ. Ibi tí bàbá tí àná dé sí, ibẹ̀ ló máa dé sí, tí ò ní tú láéláé. Ẹ dẹ̀ wá ṣèrántí pé kì í ṣe brọ́dà wa Sunday Igboho nìkan ṣo ló wà lẹ́yìn odi, kò ń ṣe àwọn nìkan ní ìjọba àná ni wọ́n dè. Wọ́n ti wá ní orí ọ̀fẹ́. Ẹjá mo rọ̀rọ̀ tá a máa sọ, nítorí pé brọ́dà wa míì tó ṣì wà ń bẹ̀, Nnamdi Kanu, tá à ń gbàdúrà kó náà rí ojú rere látọ̀dọ̀ ìjọba, torí gbogbo wọn wọ́n ń jà síbì kan náà kó lè dá náà ni. Gbogbo wọn ń jà síbì kan kó lè dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jà ní èdè ẹ̀yin tí brọ́dà mi lọ́hùn, Ẹ̀yin tí Nnamdi Kanu, ẹ̀yin náà fẹ́ nǹkan, ẹ fẹ́ freedom ni gbogbo everybody ń jà fún. Ẹ̀yin tí sisters mi náà, ẹ̀yin náà fẹ́ freedom ni. Èmi ọba ní Elizabeth nígbà yẹn náà tí mo fà kékọ́rí, tí mo ní dandan àfi Tinubu. Èmi náà fẹ́ freedom ni. A fẹ́ freedom fúnra wa. A jọ ń jà kó lè dáa ni, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá à ń jà sí. Lórúkọ Jésù, ojú òní tiwa. Ìlú Nàìjíríà, Ọlọ́run á bá wa tún ìlú yẹn ṣe, Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo àwa tá a bá ti fẹ́ rere fún ìlú wa, ó ti dandan ká rí èrè ibẹ̀. Lórúkọ Jésù, èmi àti ìyá àjọ rérè oko. Ẹ̀yin tẹ́ wà lórí ìlú odi, ẹ máa kéré oko délé o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa kó èrè oko délé, gbogbo ilẹ̀ máa ráàánú gbà. Èmi náà máa ráàánú gbà, àwọn tó wà Nàìjíríà náà máa ráàánú gbà. Ìlú Nàìjíríà ò ní dàrú. Ẹ má jẹ́ ká lọ́wọ́ síbi tí ìlú ti máa dàrú. Bí ìlú wa bá dàrú, kò síbi tá a fẹ́ gbé gbà.
Ẹ jọ̀ọ́, ẹ tó bá fẹ́ pè wọlé, bá wa pè wọlé. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, how do we work together? Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, how do we work together to safeguard or to save me gbọ́ English, our land? Báwo ni ìran Yorùbá ò ṣe ní parẹ́? For Adé Buhari coming out náà pé ká ṣiṣẹ́ papọ̀, ká dúró lẹ́yọ̀ kan, orílẹ̀-èdè Yorùbá làwa ń pòǹgbẹ fún. Nàìjíríà ni wọ́n ń ṣàdúrà fún. How do we work together? Ẹ bá wa dá sétò. Continue, Adé Buhari. Ẹ bá wa pè wọlé, ẹ bá wa dá sétò.
Wọ́n dè.
Ọkọ tó dé o, ìráwọn èèyàn gbé
Wọ́n ti wá ní orí ọ̀fẹ́. Ẹ já mo rọ̀rọ̀ tá a máa sọ, nítorí pé brọ́dà wa míì tó ṣì wà ń bẹ̀, Nnamdi Kanu, tá à ń gbàdúrà kó náà rí ojú rere látọ̀dọ̀ ìjọba, torí gbogbo wọn, wọ́n ń jà síbì kan náà kó lè dá náà ni. Gbogbo wọn ń jà síbì kan kó lè dá. Ẹ̀yin tẹ́ ẹ̀ ń jà ní èdè, ẹ̀yin tí brọ́dà mi lọ́hùn, ẹ̀yin tí Nnamdi Kanu, ẹ̀yin náà fẹ́ nǹkan, ẹ fẹ́ freedom ni gbogbo everybody ń jà fún. Ẹ̀yin tí sisters mi náà, ẹ̀yin náà fẹ́ freedom ni. Èmi ọba ní Elizabeth nígbà yẹn náà tí mo fà kékọ́rí, tí mo ní dandan àfi Tinubu. Èmi náà fẹ́ freedom ni. A fẹ́ freedom fúnra wa. A jọ ń jà kó lè dáa ni, ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tá à ń jà sí. Lórúkọ Jésù, ojú òní tiwa. Ìlú Nàìjíríà, Ọlọ́run á bá wa tún ìlú yẹn ṣe, Ọlọ́run á ṣàánú fún wa. Gbogbo àwa tá a bá ti fẹ́ rere fún ìlú wa, ó ti dandan ká rí èrè ibẹ̀. Lórúkọ Jésù, èmi àti ìyá àjọ rérè oko. Ẹ̀yin tẹ́ wà lórí ìlú odi, ẹ máa kéré oko délé o. Lágbára Ọlọ́run, gbogbo ilẹ̀ máa kó èrè oko délé, gbogbo ilẹ̀ máa ráàánú gbà. Èmi náà máa ráàánú gbà, àwọn tó wà Nàìjíríà náà máa ráàánú gbà. Ìlú Nàìjíríà ò ní dàrú. Ẹ má jẹ́ ká lọ́wọ́ síbi tí ìlú ti máa dàrú. Bí ìlú wa bá dàrú, kò síbi tá a fẹ́ gbé gbà, nítorí pé kí ni, àjò lè dàbí ilé. Mo sì ń jẹ́ bẹ́ẹ̀. Ọba ní Elizabeth lórúkọ mi. Stop ṣe bí Adébọ̀wálé Adé Tinubu, ìjọba ajáde Maxon lé orúkọ tó bá wù kẹ́ pè mí. Ó dàbọ̀, I love you.
Lórí irọ́, lórí irọ́, Elisa, Elisa, lórí irọ́, lórí irọ́ ni ẹ. Ìjọba ìlú àwọn wo? Ìjọba lọ́dọ̀ àwọn sàká ẹgbẹ́ ìjọba ní Abẹ́òkúta yín bí tẹ́tí ń ta ẹ̀yà Abẹ́òkúta, kí lẹ máa ń jẹ iná? Gbúre, gbúre, gbúre. Gbogbo wá sí Nàìjíríà, máa lọ sí ṣọ́ọ̀bù Adé Buhari ní agbọ́ ti kúyọ̀, máa lọ jẹ gbúre.
Òótọ́ ọ̀rọ̀ ṣòro sọ. Bàbá Tinubu ò lè fògùn búra pé Nàìjíríà máa dáa.
Wọ́n kàn ń gbìyànjú, wọ́n kàn ń gbìyànjú ni.
Lagos State governor ò lè búra pé Nàìjíríà máa dáa.
Wọ́n kàn ń gbìyànjú ni.
Because wọ́n ti wá jẹ́ gómìnà tí ọmọ ẹ̀ ń school lóyìnbó, òun tọ́ra ẹni ó lè ló lọ́jà, because ọmọ ẹ ó yẹ kó wà ní public school, not even private school, not even private school, because gbogbo àwọn tó jẹ́ leaders wa yìí, Ṣèyí Mákindé ló sọ sí pé òun benefit lọ́wọ́ ní kíní Bọ́lá Ìgè tó ń ṣe 50 years anniversary Ọ̀yọ́ State. Ṣé wọn ń jẹ ìwọ̀ bẹ́ẹ̀ yẹn ni? Ṣé wọn ń jẹ ìwọ̀?
Àwọn
Mákindé sì gbogbo ọmọ ẹ̀ Texas kan wà l'Amẹ́ríkà.
Texas làwọn Mákindé wà o.
Wọ́n ìtura wa òun ló dẹ̀ máa ń fa ní pé tí gbogbo wọn bá dàgbà, Ọlọ́run á gbé nǹkan tó máa ṣe fún wọn. Kò sẹ́sàn kankan lọ́run. Ẹ má pa kán kálukú máa parọ́, kò sẹ́sàn kankan lọ́run. Ilé ayé ìlú oníkálukú máa di gba ṣé ń yí ẹ̀. Ilé ayé yìí ni, but the only solution tí àwọn ọmọ wa lè fi padà sílé, òun náà ni tóníkàlùkù bá gbé ọmú ìyá ẹ̀, tí gbogbo nǹkan tó dẹ̀ ń benefit mi báyìí kan rí. Èmi ń sọ nígbà tẹ̀mí èmi ń tẹ̀lé bàbá bàbá mi lọ gba kinní ní local government, lọ gba mílò, lọ gba kinní gbà yẹn sípẹ̀dì ńgbà yẹn. Mò ń tẹ̀lé wọn, grandfather mi, mò ń tẹ̀lé wọn tá a máa lọ gba gbogbo ẹ̀ as a senior. Bẹ̀ṣẹ́ senior ló ń jẹ jẹ́ǹsì. Gbogbo àwọn ìyá Kàmọ́rù, ìyá Nọ́jímù tó wà ládùúgbò ń sìn tàbá délé, ìtorí pé ìyá yẹn sì ọmọ ẹ̀, Ọlọ́run kú jẹ́ òkú díẹ̀ fún tún ìyá ò ráṣọ wọ̀, kò ló ń jẹjẹ, àmọ́ sáwọn pé àjẹ́.
Bẹ́ẹ̀ni.
Àmọ́ sáwọn pé wàhálà tẹ̀lé ẹni yóò níwà burúkú. Ajá tó ti Yorùbá ti pòwe ẹ̀ pé kò lè bá ilé tó yóò ṣeré, ìjà máa wà.
Ẹ ṣe bàbá wa, ká tún gbé call ẹlòmíì.
Gbàdúrà wa nǹkan tó ń fẹ́ káwọn ọmọ Yorùbá, especially àwọn tó wà nílò òyìnbó tó ní, let's keep praying for Nigeria. The more you pray for Nigeria, the more you pray into your captivity. Tádé Buhari bá mọ̀ pé Nàìjíríà máa da, kó lọ revoke citizenship o àwọn ọmọ ẹ̀. Ibo òun gbọ́dọ̀ bá pé PR ló ní, kó revoke ẹ̀, kó revoke ẹ̀ ní Canada. Mi ò hate ẹ ọbẹ̀. If you could do that one, everybody dẹ̀ rí ká dẹ̀ mọ́ Nàìjíríà tó máa da in the next 5, 10 years, ká wò ó. And then bàbá Tinubu, àwọn náà mọ̀ pé tó bá lọ ọdún 8 wọn, kí ló máa ṣẹlẹ̀ tí bàbá Tinubu bá tàn Nàìjíríà?
Olóyè Ọláwálé, ẹ send request.
Láti ní oṣù kan, Nàìjíríà máa padà, ó máa padà, because kò tẹ̀ sí àdúrà ò lè gbà lórí Nàìjíríà. Ilẹ̀ Yorùbá dá, ilẹ̀ Ìgbò á dá, ilẹ̀ Haúsá dá. That's my own prayer. But Nàìjíríà kò gbàgbé ẹ̀.
Ẹ ṣeun gan.
Kò sí ní yálà Ọlọ́run ò fọwọ́ sí.
Ọlọ́run kọ́ ló dá.
Àti pẹpẹ gbogbo ẹlẹ́kan sọ pé Nàìjíríà dáńkọ̀ gbà, kò sígbà tí Nàìjíríà ò darí. Yorùbá ló dá. Ògo Yorùbá ni Nàìjíríà ń lò. Ògo Yorùbá ni Nàìjíríà ń lò. Àwọn lọ́wọ́ ló mú Coca-Cola wá, àwọn lọ́wọ́ ló mú Leventis wá, kọ́ wá sọ nǹkan táwọn Haúsá kó wọlé àbí Ìgbò. We don't hate anybody, but kóníkálukú lọ́n ti tiẹ̀, ìyẹn oníkà má bára wọn ṣe.
Ẹ ṣe, bàbá wa.
Yorùbá nation ló ní solution lágbà tọ́lọ́run.
Àṣẹ.
Ẹ lọ máa gbàdúrà fún Tinubu, kọ́lọ́run yí lọ́kàn padà, bóyá yí lọ́kàn padà, kọ́lọ́run túbọ̀ wọnú ẹ̀, ìfún ẹ̀dọ̀ wọn, kọ́ túbọ̀ yí kọ́tọ̀ọ̀nù ẹ̀, kọ́ máa fi voice out àtàwọn ẹgbẹ́ ju ẹ lọ.
Ẹ jẹ́ ká gbé kọ́lẹ̀ lómi sà. Ẹ ṣeun sà, àṣẹ Èdùmàrè. Mr Ebenezer, bá wa gbóhùn sókè lórí TikTok. Mr Ebenezer lórí TikTok, bá wa gbóhùn sókè. Ẹ kú lórí àsìkò yìí.
Ẹ̀yà, ẹ kálẹ́, akó àtàrọ̀.
Àdúpẹ́.
Ẹ̀yà, orúkọ mi ni Ebenezer láti Èkó.
Ẹ káàbọ̀ sà. Ẹ bá wa kí Mr Ebenezer káàbọ̀ sórí péjì wa.
Gẹ́gẹ́ bí àwọn bàbá wa ṣe sọ, mi ò rò bí Nàìjíríà ó lè dáa. So bí bàbá Tinubu bá lè ṣe é, nǹkan tèmi kọ́ mọ̀ tó ń sọ sí mi lọ́kàn ni pé bí Tinubu bá débẹ̀ fún ẹlẹ́ẹ̀kejì, tí Nàìjíríà ò bá lè work, kọ́ pín Nàìjíríà kí wọ́n tó lọ, á gbọ́dọ̀ padà sọ́wọ́ àwọn ọmọ ẹrú. Ẹrú àràbò, ẹrú àwọn ọmọ Saudi, àwọn ọmọ Fúlàní.
Ṣé ẹ̀yin sọ fún wa pé gbogbo wa ọmọ Yorùbá ń sìn ká dìbò fún Tinubu fẹ́lẹ̀ kejì?
Ẹ a máa dìbò fún wọn lẹ́lẹ́kejì. Ìdí tá a dẹ̀ máa fi dìbò fún wọn rèé.
Ẹgbẹ́ ẹ̀yin tèmi o.
Lẹ́lẹ́kejì, ẹni sùúrù, ìyànjẹ ló máa jẹ́ fún wa. It will be a slap on us because gbogbo ẹ wo nǹkan tí wọ́n fojú Jonathan rí nígbà tí Yar'Adua kú. Haúsá gbìyànjú kó jẹ́ páwọn làwọn máa parí ọdún 8 yẹn, but kò lè work fún wọn. Ẹ wo nǹkan tó fojú Jonathan rí. Mo ṣetán láti dìbò fún Jonathan ní ẹlẹ́gbẹ́ kó wọlé again, but mo fẹ́ kí nǹkan kan kó yé yín. Àwọn ẹgbẹ́ kan wà ní Nàìjíríà, wọ́n ti wà Nàìjíríà ti pẹ́. Àwọn ẹ̀ là ń pè ní OIC. Àwọn ẹgbẹ́ yẹn gangan ló wà nídìí ogbó rubbish tó ń ṣẹlẹ̀ táwọn Fúlàní ń ṣe. Àwọn ló mú destabilize, ló ń wá ọ̀nà láti destabilize wa ní ìlú yìí. Wọn ìjọ anybody tó bá dẹ̀ dìde pé kí a pín Nàìjíríà, wọn ò kí ẹ̀ kí ọ̀run kí ọ̀sán kó di òru. Wọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn kí Nàìjíríà.
Ibo làwọn ẹgbẹ́ náà wà? Ṣé Nàìjíríà náà wà?
Nàìjíríà náà wà. Tẹ́ bá ẹ lọ Google ẹ, ẹ kọ Google ẹ OIC, ẹ Google ẹ lọ́ọ̀ láìkẹ́ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀.
Tọ́ ẹ bá wa Google ẹ̀ OIC o.
Àgbẹ̀ tẹ́ bá tún fẹ́ gbọ́ Abuja Declaration 1989, ẹ Google yẹn náà, kẹ́ gbọ́, kẹ́ wo nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀. So àwọn ẹgbẹ́ yẹn, wọn ò fẹ́ òun la ṣe sọ nígbà yẹn. Ká ní pé Jonathan bá wọlé ẹlẹ́ẹ̀kẹ́ ẹ, ó bá wọlé nígbà tí wọ́n fẹ́ dìbò fún yẹn ni Jonathan fún ọdún 4 tí Jonathan wà ń bẹ̀, kò san owó olówó kan tí wọ́n máa ń san as a dues. 10 years wọ́n máa ń san dues yẹn. Country tí ó bá ti san dues yẹn for 10 years, wọ́n máa yọ kúrò nínú ẹgbẹ́ yẹn. Nǹkan tí wọ́n understand ni mo ṣe jẹ́ kí Jonathan kó lọ ẹ tó lọ yìí. 2 years tí Jonathan lọ, kò sanwó yẹn. 4 years tó tún ṣe yẹn, kò san bí ṣe 6 years, another 4 years tí Jonathan kálẹ́gbọ́n bá lọ ní Nàìjíríà máa kó lọ́wọ́ OIC.
OIC mà tún gbélé yìí o.
Russia, even Russia, ẹ bá lọ Google ẹ, Russia ṣì wà pending ní OIC, kò tí accept ẹ. Egypt tó jẹ́ pé ìlú Islam gan, ẹ lọ síbẹ̀, wọ́n sì wọ́n accept brotherhood. So this is the issue táwọn tí wọ́n fà, and inú mi dẹ̀ dùn pé nǹkan tó ṣẹlẹ̀ ní Iran ṣe, wọ́n ti ní problem, wọ́n dẹ̀ máa ní problem throughout the whole world ni. So kí Tinubu bá mọ̀ pé Nàìjíríà.
Okay, Organization of Islamic Cooperation and Nigeria, Oh, Organization of Islamic Cooperation ní OIC. Èmi ò gbọ́ rí o. Àwọn èèyàn support yín, comment section, ẹ jẹ́ àpàtẹ́wọ́ fún yín o.
So those are the information tí wọ́n hide fún a lot of Nigerians. So ọ̀rọ̀ pé ẹ̀sìn kan lélẹ́yìí tó wà ṣe tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ ìkan ìkíní yìí, ó ń dùn mí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá pé ìlú Yorùbá, ìlú àwa Yorùbá rí báyìí. Mo gbìyànjú níwọ̀nba tèmi, mo ka history nípa ìlú yìí. Ìlọrin kò yẹ kó jẹ́ pé Fúlàní ló máa jọba ń bẹ̀ di èní. Ẹ wo ọ̀nà ẹ̀tàn tí wọ́n fi pa Àfọ̀njá láti ọdún yẹn.
Wọ́n tẹ̀ má pa Tinubu bẹ́ẹ̀, kó má pa Tinubu bẹ́ẹ̀ o.
Ọwọ́ tí Tinubu dẹ̀ ń gbé, wọ́n gbọ́ ọ̀nà. Ẹ̀wọ̀n nǹkan tí Tinubu fẹ́ ṣe nígbà tó ẹnìkan tó fi débẹ̀ for first time ẹ̀, wọ́n fẹ́ gbé FAAN padà sí head of FAAN, wọ́n fẹ́ gbé padà sékòó. Àwọn Fúlàní wọ́n dìde, wọ́n ló fẹ́ ba àbọ̀ ilẹ̀ Haúsá jẹ́. Wọ́n fẹ́ gbé NNPC, wọ́n fẹ́ gbé padà sí Port Harcourt. Òkè ìbẹ̀lẹ̀ tí ń wa epo, ẹ jẹ́ kí ọ́fíìsì ẹ̀ kó padà síbẹ̀. Wọ́n ló fẹ́ ba ìlú àwọn jẹ́ ni. So àwọn nǹkan yìí, àwọn people yìí, wọn ò ní nǹkan gidi tó ṣe fún wa.
So kí lẹ̀yin rò pé a lè ṣe? Kí lẹ̀ láàrin ìṣẹ́jú kan sà, kí lẹ̀yin rò pé a lè ṣe?
Nǹkan tá a lè ṣe rèé: bí kí Tinubu kó débẹ̀ lẹ́ẹ̀kejì, kó dẹ̀ débẹ̀ lẹ́ẹ̀kejì, tó bá pè wọ́n jó confab 2014, kó jẹ́ ká padà sórí ẹ̀, nítorí a gbọ́dọ̀ ṣe mí. Confab 2014, kó padà sórí ẹ̀. Tí Jonathan tó ṣe, kó padà sórí ẹ̀, kó lókè ya. Kí ni nǹkan tá a fẹ́? Nǹkan tá a dẹ̀ fẹ́ rèé: kí Nàìjíríà pín mẹ́rin dẹ̀ la máa pín sí, a lè pín sí mẹ́ta, torí àwọn ọmọ ìyá wa tó wà ní Middle Belt, wọn ò gbọ́dọ̀ bá Haúsá lọ.
Wọ́n dẹ̀ sọ pé wọ́n dẹ̀ tí ìjà yẹn gan ti ń ṣẹlẹ̀ gan láwọn kì í ṣe Haúsá.
So ìdí ẹ̀ gangan tó fi ń pa wọ́n nípakúpa òun nìyẹn. Igbó lẹ́bẹ̀ yẹn, wọ́n fẹ́ gbà mọ́lẹ̀ wọn ni. Ṣé bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí Buba Galadima tó sọ láìpẹ́ yìí? Ó ní pé àwọn gbé Buhari dìde ni kí wọ́n máa kí OPC má bàa gba
Ìlọrin padà.
Ṣé bẹ́ẹ̀ gbọ́? So ṣé èèyàn lè máa jáde sọrú ọ̀rọ̀ yẹn lẹ́nu, kó dẹ̀ má sí ìran Yorùbá kankan tó máa tó dìde tó counter ẹ̀?
Ọmọ àti di ojú agbamiládé o. Ẹ ṣeun gan, thank you, sir. Ẹ o, Mr. Olóyè, bá wa dá sí i.
Kọ́ mọ̀ pé kọ́ pẹ̀lú yìí ìjọba ti lè work.
Ẹ káalẹ́ o.
Adúpẹ́ o.
Àdúrà wa gbà ọ, ẹ̀kú ètò.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ọlọ́run ní fúnwálẹ̀.
Àṣẹ.
Níbi ìwé dá sí nípa tí ẹni nípa tẹ́ ètò tó wà nílẹ̀. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan mi kò yé wa. Ọ̀rọ̀ tó ń sọ lẹ́ẹ̀kan pa pé ẹnìkan Fúlàní, wọ́n sọ pé ẹnìkan sọ pé àwọn fẹ́ kí Fúlàní gba Ìlọrin. Ìyẹn kan sọ ti tiẹ̀ ní kò ohun òdìdá lóòrè kan kò ní mí nìkankan. Ìlọrin gangan fúnra ẹ̀, 90% Ìlọrin gangan, ọmọ Ọ̀yọ́, ọmọ Oòduà ni wọ́n. Even gbogbo Kwara State generally, 90% Kwara State, àwọn 10, let's say 10 or 5 ní Fúlàní. Òun ò lè gbogbo náà sọ yẹn, ọkàn sùn wèrè gbé àwọn aláàlọ́rin náà fa gbogbo wàhálà ìfọ̀rọ̀ àwọn. Wọ́n ti fi ẹ̀sìn brain wash wọn ni. Wọn bá ti yọ tipẹ́tipẹ́. Làwálì fẹ́ yọ náà nígbà yìí. Làwálì ti fẹ́ yọ, ti fẹ́ dọ́gbọ́n sí ọba tó jọba bí ọba márùn-ún báyìí, Adékòbí ó yàn.
Ọ̀tẹ́.
Ìdí àpẹ ó yọba ń bẹ̀. Àmọ́ àwọn torí àwọn ti fẹ̀sìn brain wash, wọ́n ti yí brain wọn padà. Wọ́n ti yí brain wọn padà ní kò ẹ̀sìn yẹn náà fi da orí wọn rú. Ọ̀ pé nítorí sọ lẹ́yìn ká omi wà lọ níjọ́ yẹn, bàtà mi fa wàhálà yẹn lọ́wọ́ lọ́lọ́rin. Wọ́n ń sọ wípé tó bá ti fi ọba nísìsiyìí pé wọ́n máa ṣẹbọ, kí ló ń pè lẹ́bọ? Ṣé wọ́n ń gbìjà Ọlọ́run ni? Kí ló ń ṣe ń bẹ́ẹ̀ tẹ́lẹ̀ kó tó di pé àwọn Fúlàní dé? Iṣẹ́ bọ́ tó ń ṣe mẹ́rin yẹn, àwọn olùtọ́ ń ṣẹbọ àwọn India, tó ń ṣẹbọ táwọn India sí ìlú wọn progress ni. Hello?
À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín sà.
Ìdí èyí, gbogbo tí ìyẹn yọrọ tẹ yóò lẹ́sẹ̀ lẹ̀ sẹ́ni pa tá à ń sọ tèmi mọ̀ pé Tinubu fẹ́ ṣe gangan. Ẹ̀rí pé ó ti ṣéǹjì item tá à ń lo ẹ̀ tẹ́lẹ̀, tá a máa ń lò nígbà kan nígbà ara ń bì táwa gbọ́jú bá tó ti ó ti kó níbi tí tán lò ẹ̀ tán lò ní ìsìn, ó ti fi new one sí. Àpẹẹrẹ pé ó fẹ́ ṣe Nàìjíríà ní ọmọ àpẹsọ́nà bíi ada Western Region àti ṣe ni ó ti wà náà planẹ̀ bọ̀ láìsẹ́lẹ̀ kejì kò lè ṣe tó láwọn ènìyàn wọn ni wọ́n bá rí pé kí ní ẹ̀kọ́ lè fífọ́ àwọn mọ́là láíláí. Ifo yìí kò lè fífọ́ yìí gángan, torí yìí náà ló dá gbogbo ẹ̀rú. Yìí ló pín ló ṣe kí ní yẹn bí region wà lálẹ́ tẹ́lẹ̀. A dẹ̀ ní a ní ìlọsíwájú ilẹ̀ Yorùbá nígbà yẹn, ìyẹn Western Region, a ní ìlọsíwájú àwọn agẹ́lá progress jù.
Ṣùgbọ́n àti di pé ní àwọn ọmọ Yíbò ó da gbogbo ẹ̀rú ni oníkà máa ṣe the same nísìnyí báyìí, wọ́n á wù wọ́n ká pé ká lọ nísìnyí sẹ́gbẹ́ alágbèsè làwọn Yíbò, àwọn olórí wọn dẹ̀, olórí wọn tó jẹ́ àbá wọn ló da gbogbo ẹ̀rú. Tá bá lọ bẹ́ẹ̀ láti tá bá lọ bẹ́ẹ̀ ni Yorùbá ló máa di ìfún Yorùbá ló máa gbé number one nínú ìlú tó máa nílọ síwájú, because aláwọn tó kàwé, aláwọn tó rí wọn pé. Ṣùgbọ́n nígbà táwọn máa láti dá owó àti bá gbogbo ẹ̀ jẹ́, wọ́n bá wọn ni mo yóò ní wọ́n ń ṣe, wọ́n jọ ń pín owó wa ni. Inú ló jẹ́ kí Nàìjíríà rí bó ṣe rí bẹ̀tẹ̀. Ọlọ́wọ́ bá wa ṣe ibi tí Tinubu lọ. Èmi ni pé ká gbàdúrà fún kí Tinubu wọlé. Tá a bá ti wọlé pẹ̀lú àṣẹ Ọlọ́run, mi ò ń ṣe party o, oníṣòwò àti sọ́rí. Tí Tinubu bá ti lọ wọlé, kò sí nígbà tí wọ́n máa ṣe kíní yẹn, ó ti wà lọ plan yẹn.
Hello.
Ẹni sọ̀rọ̀.
Tó ti yé báyìí.
Ó dà, àti gbọ́.
Àdúrà wa ni kọ́lọ́ jẹ́ kó wọlé.
Ẹ ṣeun.
Lórí jẹ́ nìyẹn.
Kò sí nǹkan tó fẹ́ ṣe, wọ́n máa wọlé.
Ẹ ṣeun. Ẹ bá gbóhùn sókè lórí fóònù. Tí Tinubu bá wọlé, ẹ̀yin èèyàn mi, I don't know, ẹ bá gbóhùn sókè lórí fóònù, à ń gbọ́ yín sà.
Kò ní ìdí kí bàbá yìí tún máa lọ ẹ kò ní kó máa lọ again. Hello.
Ẹ bá wa mute lórí TikTok, à ń gbọ́ yín lórí fóònù sà. Ẹ bá wa power tap lórí show yìí torí Ọlọ́run, à ń gbọ́ yín sà. Àbí ẹ bá wa tó tán pọ̀ professor.
Ó dá kí ló dé tí gbogbo wa ò jọ panupọ̀ pé òkè bàbá Tinubu ẹ ṣe wá ṣe first president Yorùbá nation?
Another side, à ń gbọ́ yín, ẹ continue.
Ṣé kò possible ká sọ pé bàbá Tinubu, ẹ wá ṣe first president Yorùbá nation, kẹ́ jẹ́ the last president in Nigeria?
À ń sọ ọ́, à ń sọ ọ́.
Gbogbo àwọn tó para ní àfẹ́ aṣíwájú bẹ̀gà yìí, why can't they just start talking about that? Káwọn pé bàbá Tinubu, òkè a ò ní jẹ́ kí anybody wọ́n pò sí yín, ẹ máa bọ̀ wá ṣe first president Yorùbá nation. Tó ọkàn ṣe president Nàìjíríà tó rí iyì tó wà ń bẹ́ẹ̀ ni, kò dẹ̀ níyì kankan ní Nàìjíríà ò ti níyì tó bá lọ síta. Wọ́n yìí má ṣe bàbá Tinubu, àwọn ọmọbìnrin ẹ̀ wá fi wọ́n ṣe yẹ̀yẹ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ wo bí tó last time tó ń fẹ́ ṣe tó fẹ́ take picture tó tì wọ́n sẹ́yìn, òyìnbó kan ló ń sọ wípé à president Nàìjíríà wà lẹ́yìn, kọ́ mú wọn síwájú.
Àdó èmi tó wá ṣubú báyìí, tẹ bá rí àwọn ọmọ òsì yẹn, wọ́n á gbà, wọ́n wá ń gbé káàkiri lórí kinní, wọ́n wá ń bú wọn, wọ́n bú wọn, fi wọ́n ṣe ẹ̀yẹ, wọ́n tún wá ń ṣe àwọn kinní kan bí ẹ̀rín, wọ́n tún ń ṣe sí báyìí. Wọ́n náà àwọn èèyàn akíntà èèyàn wá burú báyìí.
Ìgbà tó pé
Àgbà máa béèrè lọ́wọ́ èèyàn, kò sí nǹkan tí èèyàn fẹ́ ṣe sí.
Kò jẹ́ ká lè gbà a lè gbèjà wọn torí inú wa gan òdùn sí wọn. Kẹ́yìn máa jẹ́ kó jẹ́ pé president ilẹ̀ Yorùbá nation báyìí máa faraya, báyìí máa ké for everybody.
Ọlọ́run.
Ẹ bá yẹ kòtò all over the world, àwa Yorùbá la lẹ́nu jù, la mọ̀wé jù.
Ẹ jẹ́ kí wọ́n délẹ̀ sà, ẹ jẹ́ kí wọ́n délẹ̀. À ń gbọ́.
Bá a ṣe lágbára tó all over the world, àwa la mọ̀wé jù, best doctor, bẹ́ẹ̀ gbé ní tó bá jẹ́ president wa, a máa support wọn everywhere ni. A máa support wọn everywhere. Nǹkan kò lè jọba Tinubu. As a matter of fact gan, tó bá dàgbàdàgbà, tó bá darúgbó, tó bá lọ, a máa ṣe status wọn pé the first Yorùbá president lè. A ò lè gbàgbé wọn láéláé. Gbogbo tó ń ṣe yẹn pé àwọn fẹ́ gba Nàìjíríà náà ti níyì, wọn níyì anywhere as Nigerian president. Tó bá jẹ́ president Yorùbá nation, wọ́n máa ní ìjù tó ń ṣe káàkiri lọ. Kí káwọn èèyàn kọ́ tiẹ̀ máa sọ̀rọ̀ nípa ẹ̀ pé bàbá, ẹ jẹ́ ká jẹ́ wá jẹ́ the first Yorùbá president.
Ohun tí authentic ẹ ṣe gbọ́, authentic gan jẹ́rìí sí wọ́n nìkan tí bàbá Tinubu, Sunday Igboho sọ ní 2021 nìyẹn pé bàbá, ẹ máa bẹ wá ṣe first president tiwa, ẹ máa bọ̀.
A máa make sure pé nobody oppose wọn. A máa fẹnu kọ́ pé anybody, ẹ má oppose bàbá, ẹ jẹ́ kó ṣe the first president. Later, pé after 4 years, kàlífà ṣe máa ṣe party or no party.
Kí la wá fẹ́ ṣe báyìí?
Àwọn kan tí mi rí sí nìyẹn jàre. Bàbá yẹn, mi rò pé iyì Nàìjíríà náà ti níyì mọ́. Wọ́n bá rò pé àwọn jẹ́ president kìíní kankan, Nàìjíríà náà ti níyì mọ́. Everywhere tó bá lọ outside Nàìjíríà, wọ́n máa fi wọ́n ṣe yẹ̀yẹ́ bọ̀ ni. But tó bá pé president Yorùbá ni, ẹ máa support wọn. Nobody can mess with him. Nobody.
Ẹ Ẹ ṣeun sir.
Ọdún mi rí sí nìyẹn o.
Mr Vincent jọ, ẹ ní sùúrù, ẹ̀ka tún gbé kọ́ àwọn kọ́ pọ̀ lórí fóònù gan. Ẹ bá wa gbóhùn sókè.
Ẹ kú ètò.
Àjọ ń ṣètò ni.
So nípa ọ̀rọ̀
Ẹ lè bá wa power tap lórí TikTok, kí ló dé báyìí? À ń gbọ́ yín.
Ìlú táwọn yóò lè wọ́ kan. So èdè wa tá à ń sọ, ká máa sọ lọ́ndà ara wa, ká máa jẹ́ Yorùbá nation, òun ló lè wọ̀ ṣẹ́rí Nàìjíríà. Ẹ wò, wọ́n ní tí wọ́n bá ju àdá sókè nígbà gbà bàbá ẹ̀ kò lè wọ́ worst sí ni, because the way táwọn olórí tó ń rúlu wá ṣe ń kówó jẹ, ó lọ fà gan.
Orí ibú owó wà Nàìjíríà o, àgbákò owó ń bẹ Nàìjíríà o.
Owó yẹn náà focus. Ẹ rí woman kan tó ṣe tó sọ ọmọ lórúkọ, tó ń sọ pé wọ́n á fi báírò kówó jẹ.
Ṣẹ́yìn náà gbọ́?
Èmi náà mo post ẹ.
So So gbogbo àwọn nǹkan yẹn náà wà after wọn wà after pé kí ìlú dáa.
Èmi náà mo post ẹ.
Ẹ wo bí ìlú yìí ṣe tó. Tẹ bá from àwa wà ní Lagos State báyìí, tẹ bá ń travel lẹ́yìn ọ̀nà Ìbàdàn sí Èkó yẹn tán ṣe, ẹ máa ráwọn road, àwọn ọ̀nà míì wà láàrin ìlú gan tó yẹ kó wà pa, wọn ò ṣe, owó yẹn àpò wọn ló ń kó sí. So nípa ti àwọn people náà again, gbogbo wọn, kò sí ìtọ́mọ wọn ń gbé Nàìjíríà. So ìlú tẹ́ pè nílùú yín, ọmọ yóò lè school ńbẹ̀, kò lè gbé bẹ̀. Ẹ wo Egypt, sorry, Morocco, ẹ wo Morocco ń bẹ̀ yẹn lásán.
Ìkà ni wọn.
Gbogbo àwọn tẹ́ rí tó wà Morocco yẹn, president, everything, ìlú wọn ni everybody wọn wà.
Bẹ́ẹ̀ni, àtàwọn ọmọ wọn.
But gbogbo ẹ̀ Nàìjíríà, even though gbogbo wọn tó ń play football yẹn, àwọn ọmọ wọn, wọ́n prefer ìlú wọn than any other country. But Nàìjíríà, outside ni. Àwọn tá a jẹ́ Yorùbá ń kọ́ wọn wa lọ, Igbo ń kọ́ wọn lọ. So àwọn méjèèjì yẹn, nítorí pé bí country ṣe rí ẹni kò lè work mọ́.
Ẹ ṣeun.
Ilé la wà á rí gbogbo ohun tó ń lọ. Tẹ́ bá tó wá ń wọ àwọn tó jẹ́ military ní country, àwọn Haúsá ló pọ̀ jù everywhere. So kò lè work.
Ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun gan bàbá wa.
Nìyẹn, idiot nìyẹn, olè. Nǹkan tó náà fẹ́ lọ jẹ nínú politics ló yẹ kó máa gbọ́, kó náà kó àwọn ọmọ ẹ̀ wá sílùú ìkájọ máa ṣe fàájì, ọ̀ kó wọn lọ Sókótó, ṣe bó orúkọ Jésù, kó lọ Sókótó ọ̀ká náà, kó lọ porúkọ Jésù bẹ́ẹ̀ tóun bá ti ní bẹ́ẹ̀ lórí dáhùn.
Ah, ẹ má pọ̀ rẹ́ mi o. Adé Mr.
Tí ò dáa tó ń support
Adé, ẹ bá wa gbóhùn sókè. Mr. Adéfẹ́mi.
Ẹ máa bí tó yẹn lọ jàre mọ́mí wa.
À ń bàbá, ẹ ṣeun gan, ẹ ṣe. Mr. Adéfẹ́mi, ẹ bá wa gbóhùn sókè.
Hello, ẹ kú iṣẹ́, kó rọ ìlú o.
Ẹ sà o.
Àdúrà gbogbo wa ló máa gbà kéré òkú délé o.
Àṣẹ Èdùmàrè. Ẹ bá wa power tap o, làwọn tá à ń pé wọlé ṣe ń drop o. Ẹ bá wa power tap, ẹ bá wa tẹ thumb up lórí kíní náà.
Ẹ lè ẹ lè expect nǹkan tó dáa nírú ọ̀dọ̀ bàbá yẹn. A lè expect nǹkan tó dáa. Ṣé mọ̀ gbogbo atrocity ẹ̀ kò sí tó kù lọ́dọ̀ president wa ni, lọ́dọ̀ president bàbá Tinubu.
Ní ọ̀dọ̀ bàbá wo?
Ẹ mọ̀ gbogbo àwọn atrocity wọn ti pọ̀ jù, kò dẹ̀ ṣe, kò dẹ̀ wà hidden for anybody láti mọ̀. So báwo ló ṣe fẹ́ respect wọn? Báwo ló ṣe fẹ́ respect wọn? O nìkan ni ò lè jorúkọ ilé ẹ̀, o nìkan ni ò lè kó ní gbogbo information, gbogbo nǹkan tó relate mọ́ fake ni láti lẹ̀ látòkè délẹ̀. So ẹ expect pé irú wọn bẹ́ẹ̀ máa ṣe dáadáa? Irú àwọn tí ò yẹ kó máa fi sí ipò aṣíwájú ilé, kó jẹ baálé ilé. Ṣé tí irú ẹ̀ bá jẹ baálé ilé, tó bá mọ gbogbo ó ti lọ gbé, ó ti lọ jalè, ó ti lọ ṣe, ẹ̀rì pọ́n máa respect ẹ̀ ní wọ́n lè respect ẹ̀. Ẹ wò nísìnyí, obi tó lọ nísìnyí, ó lọ fẹnu sọlẹ̀. Ẹ mọ̀, ẹ jẹ oríṣiríṣi nǹkan tó wà lọ́rùn á bi wọ́n léèrè, ó máa bi wọ́n léèrè. Gbogbo nǹkan tó kó mi pátápátá ló máa bi wọ́n léèrè. Àdàbí tí nǹkan tó bá sọ pé ó ṣe tí ò bá rí bẹ́ẹ̀ fún wọn ni Ọlọ́run ò ní bí wọ́n. Wọ́n lè máa ṣẹ̀sín ni, wọ́n máa ṣẹ̀sín ni. Àfi kán ṣe nǹkan tó dáa. Ọmọ wọn ò lè lọ school Nàìjíríà, ọmọ gbogbo ò gbé Nàìjíríà. Bó ṣe ń lọ ló ń bọ̀, bó ṣe ń lọ ló ń bọ̀, bó ṣe ń lọ ló ń bọ̀. Orí ò lè fọ́ bẹ́ẹ̀ ní ìsìnkú dúró kó sọ pé òun lọ sí ìtùkọ́ tó fẹ́ dúró sí Nàìjíríà, àfi kó gba France lọ, àfi kó lọ sí ìlú mi. Ẹ ṣe ìlú náà fẹ́ pè yẹn. Àǹtí, Ọlọ́run á fún yín ṣe àdúrà àgbà ló máa gbà.
Bàbá wa Bàbá wa, kẹ́ tó lọ.
Nítorí kálukú bá ṣe ló máa gbà ṣá, ntẹ́mi mọ̀ nìyẹn.
Bàbá wa, kẹ́ tó lọ, tálẹ̀ wò pé ká dìbò fún 2027 election?
Wọ́n kọ́ jẹ́ kó ní kálukú máa lọ náà ká tó mọ nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Kọ́ jẹ́ kó ní kálukú máa lọ náà.
Ẹ̀yin yarí, ẹ yarí délẹ̀ ni.
Wọ́n pé wọ́n tún dìbò fún, ṣé tó bá wọ́n pé wọ́n dìbò fún, ṣé tó ti fẹnu sọ̀rọ̀ látàárọ̀ ọjọ́ yìí, ṣé rò pé lè ṣẹlẹ̀ kejì?
Ẹ má
Ẹ tó ti fẹnu sọ̀rọ̀ látàárọ̀ ọjọ́ yìí, ṣé rò pé ó lè ṣẹlẹ̀ kejì? Tó garanti àwa gan èèyàn tó pé gan tó garanti pé máa dọ̀la. Ẹ àbíkọ́ ló ń ṣàánú wa, àbíkọ́ ló ń ṣàánú wa, kọ́ ló má yẹ
Ìyẹn náà lèmi fẹ́ sọ pé wọ́n fẹnu sọlẹ̀, ààrẹ ò mọ ikú, and again, àgbà, bàbá is age.
Nǹkan tá à ń sọ náà nìyẹn náà.
Àgbà ló ń tẹ̀lé.
Ó ń gbọ́gbọ́ kò lé ability yẹn mọ́. Ó kàn force ara ẹ̀ ní. Ability yẹn wà mẹ́ẹ̀ ni. Kò sí mọ́. Kò sí mọ́. Àfi kọ́ ló ń gbà wá, àfi kọ́ ló ń gbà wá, àfi kọ́ ló má jẹ́ ká parun tìran-tìran ló kù báyìí. Nítorí tó tọ́
Wàhálà yẹn ló bá wàhálà yẹn ló bá kiri wọn.
Tó bá fi lè já ìjọba yẹn gbà lọ́wọ́ ẹ̀, ó parí nìyẹn.
Wàhálà ló bá kiri Wàhálà wọn lè wọ́n máa lọ́dún 8 tó máa pé gédégé ni.
Ẹ̀wẹ́.
Kò sẹ́ni tí ó bá lọ́wọ́ ẹ̀, ó sún ọ̀bàjẹ́ ni.
Àbẹ náà kọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ó máa wọlé ẹlẹ́kẹ̀ẹ́, ó lè máa rí ìjọba ṣe.
Kò sẹ́ni tó bẹ lọ́hùn, kò sẹ́ni tó bẹ lọ́hùn kọ́ gbà lọ́wọ́ ẹ̀.
Ó máa rí ìjọba ṣe, ó máa rí ìjọba ṣe.
Mistake tí gbogbo wa ń ṣe ni ọmọ Olúwa, ọmọ Olúwa ni. Ṣé ìgbésí ayé àwọn ọmọ Olúwa, ọmọ Olúwa ni, ọmọ ìlú yìí ni, ọmọ Yorùbá ni? Ṣé ìgbésí ayé tó ń gbé lẹ́yìn ń gbé? Ẹ dá mi lóhùn, ṣé ìgbésí ayé tó mọ̀ ẹ́ ń gbé? Ẹ lọ bèrè iye aago tí wọ́n ń ta, aago tó wà lọ́wọ́ ọmọ tí ẹ lọ bèrè aago tó ń tà.
Ẹ̀dúró, ṣé Ìkáwó òdọ́gba gbọ́dọ̀ sọ ìkáwó òdọ́gba.
Bàbá mi, àní kẹ́ ẹ lọ béèrè iye aago tó wọ́n ń ta, aago tó wà lọ́wọ́ ọmọ Tinubu. Kẹ́ wọ́n sọ pé tó ń ṣe tó fi lè rúrú aago yẹn lò.
Ọmọ tó tọmọ Tinubu gan lorú ẹ̀.
Bàbá mi, kò sí àfi àfarugún ọmọ, àfarugún ọmọ ló máa lago. Ẹ mọ igbó ta aago owó ẹ̀ ní lọ béèrè náà. Owó tó yẹ kó fi hospital, tó yẹ kó fi ṣe ọ̀nà, tó yẹ kó fi ra ambulance, tó yẹ kó fi ṣe so many things. Ẹ lọ bèrè iye aago owó tó wà lọ́wọ́ ẹ̀ tó ń lò, aago tó so mọ́wọ́. Ẹ lọ bèrè ẹ̀yin, ẹ lọ wo àwọn tí wọ́n ń gbé tọrọ owó lórí hospital wípé wọ́n sick lásán. Ẹ lọ wo àwọn tí wọ́n ń gbé tọrọ owó ní Nàìjíríà. Àwọn òsì Nàìjíríà, ajá nílùú yìí, ajá nílùú yìí ní insurance, ajá nílùú yìí ó ní health insurance nílùú tá a wà yìí. Ajá ó ní health insurance nílùú tá a wà yìí. Mo mú ẹnìkan lù yìí, ó ti sick nísìnyí, ó ní chronic sickness.
Òun kan fúnra ẹ̀ tẹ́lẹ̀ olówó ni ṣe olówó ní lẹ́kọ̀ọ́.
Máa yìí Owó iṣẹ́ kí ni iṣẹ́ tó fi lówó? Iṣẹ́ kí ni?
Iṣẹ́ tó fi lówó dà, business tó bí síta dà.
Iṣẹ́ kí ni iṣẹ́?
Kò lówó lọ́wọ́.
Iṣẹ́ kí ni iṣẹ́?
Kò lówó, business man
Látàárọ̀ ojú ẹ̀, látàárọ̀ ojú ẹ̀, lórí drug ló wà. Láti àárọ̀ ojú ẹ̀ lórí drug, lórí drug ní business ẹ̀. Mo lè send photo ẹ̀ sí yín tẹ́ bá dé, mo lè send picture ẹ̀ sí Drug ló ń ṣe látàárọ̀ ojú ẹ̀.
Ẹ máa gbọ́ ṣe ṣe sá ló ń ṣe Ẹ máa gbọ́ mẹ́lẹ̀ ká
Ẹ ká sọ tọrọ ṣe ẹ̀yin lè sọ pé èrè ṣe lórí ilé.
Drug ló ń ṣe. Ifun Obi gan drug ló ń ṣe.
Drug ló ń ṣe látàárọ̀ ojú ẹ̀. Ẹ ká sọ tọrọ fúnra wa.
Ẹ support ọmọ tí wa kó wọlé kó dẹ̀ tún ṣe.
Bàbá mi, ẹgbẹ̀jọ ọmọ yín, ọmọ yín sẹ́yìn ò lè jẹun.
Ọmọ wa là á fẹ́.
Ọmọ tiẹ̀ náà ń gbélé ńlá, ẹ̀yin ò lè gbélé. Kò sómi tẹ́ máa mú, kò sómi tẹ́ máa fi wẹ̀, kò sílé tẹ́ máa sùn sí. Ẹni kan support ọmọ ẹ̀. Ṣé ọmọ nìkan lọ́lọ́run dálé ayé fún ni?
Ẹ̀yin ní sẹ̀ sí Nàìjíríà bẹ́ẹ̀ ní sẹ́yìn tó ṣẹlẹ̀ Nàìjíríà. Ẹ̀ ń sọ pé
Ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ nǹkan tó ń ṣẹlẹ̀. Àbá àmọ́ à ń gbọ́. Ẹ wo lady kan ní Àgbàlá Gabriel, lady yẹn sick, wọ́n gbé ọmọ yẹn tọrọ owó torí pé ó nídìí 6 million tó bá fi ṣe operation. Wọ́n gbé tọrọ owó ni. Ìlú tá a wà yìí kò sírú ẹ̀. Tájà tí mọ́tò bá gbá ajá níbi tá a wà yìí, ambulance ló máa gbé. Tí mọ́tò bá gbá ajá níbi tá a wà, ambulance ló máa gbé.
Mo understand God.
Tiwa náà ń bọ̀ abẹ́ tó bá yá, tiwa náà ń bọ̀ abẹ́.
Mr. Mark, ẹ bá wa gbóhùn sókè.
Àǹtí mi, àǹtí mi, àǹtí mi.
À ń gbọ́ yín o.
Tí accident bá jẹ́ accident, àǹtí mi, helicopter wà tó máa gbé Hospital.
Mark Flourish. Bẹ́ẹ̀ni.
Ẹ wo, ẹ má jẹ́ ká máa sọ.
Ẹ má jẹ́ pọ́n fún yín.
Ó wà
Mi náwó tó Tinubu yìí, mi ò gbẹ́ kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀. Tó kọjá ọmọ Yorùbá lásán, ọmọ Yorùbá ló wà mí lásán.
Ẹni ṣèbí yóò wá níbi náà sọ jáde yìí. Ṣé ìgbésí ayé ọmọ Tinubu náà gbé ni? That's my question.
Wọ́n kì í bastard ní Tinubu, wọ́n ìwà lẹ́yìn ẹ̀dọ́là. Ẹ̀yin máa yẹn lẹ́ máa bara yín jẹ́, lẹ́ máa everything.
Èèyàn àbára wa jẹ́, òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa. Òsì bá nìyẹn lè sọ ní tí kò tí ò ṣe àbára wa jẹ́. Àbára wa jẹ́, èèyàn ní gbogbo wa.
Obi òsèlè kẹsẹ̀ Anambra. Obi òsèlè ti Anambra.
Àbára wa jẹ́, àbára wa jẹ́, àbára wa jẹ́. Ẹ wo iye ẹ̀mí tó ń sọnù lẹ́yìn Nàìjíríà.
Sẹ́yìn dáná bá rí.
Látara ẹgbẹ́ kò sóògùn, kò sóúnjẹ.
Ẹ lọ sọ́nà bá owó. No, kò sí ní development yẹn, kò sí ní Anambra.
Ṣé bó ṣe rí? Ṣé bí Nàìjíríà ṣe rí kó tó dé bẹ́ẹ̀ ni? Ṣé bí Nàìjíríà ṣe rí kí òun tó dé bẹ́ẹ̀ ni?
Báyìí Tinubu débẹ̀ ní
Nígbà tó ń ṣe Western world, tó ń ṣe ẹnu wo bí Nàìjíríà ṣe rí.
Ẹ sí mi ẹ̀fọ́ tó ṣẹlẹ̀ bí. Epo tó àtò lè po mọ́, àtò lè po mọ́ lè wọ́n bẹ́ẹ̀. Àtò lè po mọ́ débẹ̀.
Ìyẹn náà dẹ̀ dáa. Ìyẹn náà dẹ̀ ìyẹn náà dáa.
Ẹ bá torí lé Ẹ tẹ́lẹ̀ à ń tó lè po ní.
Ẹni ìkọrin náà nìyẹn.
Ẹ bá lè po lò ní ọ̀dọ́.
Ìyá mi Yorùbá wuyì, mo kí yín o.
Ẹ jẹ́ ká gbé call náà ká tó lórí TikTok. Ẹ jẹ́ ká gbé call, ẹ jẹ́ ká gbé.
Má dàbí ló ń jàre, ìlú tó ti ń wọ epo, ìlú tó ti ń wọ epo, wọ́n sì ń dá.
Tó lè po ẹ̀tẹ́lẹ̀ epo táìmù Buhari.
Àti ìmọ̀kọ́ náà sọ yín ẹ̀kẹ́rẹ́ ògbólélé.
Àṣẹ, àṣẹ.
Ọdún bọ̀ wá àtó lè po, ilé àbọ̀ àtó lè po,
Ẹ jẹ́ ká gbé call lórí fóònù díẹ̀ náà. Ẹ dákun torí Ọlọ́run, ẹ bá wa gbóhùn sókè lórí fóònù. How can we work together is the question.
Yorùbá wuyì, mo kí yín, ẹ kú ètò.
God bless you, TJ.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú ètò.
Yes, sir.
A kú oríire àná.
Àṣẹ. Olóyè ẹni sùúrù, ẹbí nísà ẹni sùúrù, ẹ jọ̀ọ́.
Ok, ṣé kí n gbóhùn sókè? Ó dà pé àwọn tó wà lórí TikTok sì ń sọ̀rọ̀. Ṣé kí n gbóhùn sókè?
Ẹni sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, lórí TikTok, ẹ jọ̀ọ́, fún àṣẹjú 5. Ẹ ṣé gan, God bless you, sirs. Ẹ bá gbóhùn sókè lórí fóònù.
Ẹ ṣé ìyá mi, ìyá Yorùbá wuyì, yóò dáa fún yín o. Èmi, ọ̀rọ̀ tí tèmi ó máa yàtọ̀ díẹ̀ sí táwọn tó ń sọ̀rọ̀.
Ẹ jẹ́ kó yàjọra, kó má ya ọ̀tọ̀ nìkan.
So bí bàbá yẹn ṣe sọ wípé tí
Mọ́tò bá ajá, wípé ambulance ni ó gbé. Òótọ́ ọ̀rọ̀ ni. Mo ṣe kọjá wájú hospital kan sí ni, helicopter wà lórí hospital, ó wà lórí ẹ̀. Tí kan bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, á sáré lọ fi evacuate ẹni yẹn ni láti dóòlà ẹ̀mí ẹ̀. N tí èmi fẹ́ sọ ni wípé ọ̀rọ̀ 2027 kan kọ́ ló yẹ kí bàbá yẹn máa rò. Tí bàbá yẹn bá máa ṣe, tó bá máa ṣẹ̀tọ́. Ìdí ni wípé ní ìgbà kan sẹ́yìn, bàbá sọ wípé àwọn ò believe in one Nigeria. Ó ní reason tí bàbá yẹn fi sọ bẹ́ẹ̀. Wọ́n mọ foundation nǹkan tá à ń pè ní Nàìjíríà, wọ́n mọ foundation ẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń pè ní Nàìjíríà gan pé lórí irọ́ ni. Wọ́n mọ̀ pé design ẹ̀, nígbà téèyàn fẹ́ kọ́ skyscraper bẹ́ẹ̀, tó make sure pé skyscraper yẹn, ó fẹ́ kí skyscraper yẹn, ó fẹ́ kó fail, ó wá ṣe foundation skyscraper, ó wá ṣe foundation skyscraper yẹn, ó fi ṣe foundation two bedroom bungalow.
Ẹ bá wa power tap o.
Ó wá fi foundation yẹn, ó wá fi kọ́ 21 story building, ó wá kùn lọ́dà tó dán mọ́rán. Ṣe to understand? So bàbá yẹn mọ̀ wípé foundation tá à ń pè ní Nàìjíríà pé kó ó wrong. That's why tọ́ba awúrọ̀ ọ̀gá sọ pé it's a mere geographical expression.
Geographical Expression.
Ṣe to understand? So tí bàbá yẹn bá máa ṣe dáa, tí bàbá yẹn bá máa ṣe dáa, tí ò bá fẹ́ kó nǹkan ṣiṣẹ́ just to satisfy himself, because wọ́n sọ pé lifelong ambition wọn ni láti ṣe president. Ọlọ́dẹ ti ràn wọ́n lọ́wọ́, wọ́n ti ṣe president Nàìjíríà. Ní tó lè pè bàbá yẹn jù ni wípé kó jẹ́ kí ìlú yẹn dissolve peacefully lásìkò tiwọn, kí bàbá yẹn wá ṣe president ní ilẹ̀ Yorùbá. Tí kíní ẹ̀ bá dissolve peacefully lásìkò bàbá yẹn, ayé ò ní gbàgbé. Kódà àwọn ìran tó kù tí àwọn náà máa ya kúrò tí wọ́n ń ṣe ìran Yorùbá, wọ́n máa dúpẹ́ lọ́wọ́ wọn at the end of the day. Bẹ́ẹ̀ tí bàbá yẹn ò bá ṣe bẹ́ẹ̀, ẹ̀ Barrister kọrin kan, ó ní ayé ò ní yí padà, Àyìndé kéwúrẹ́ lóyún kó fọmọ náà bí màálù.
Fọmọ náà bẹ́ẹ̀ ṣe yẹn ti dájú.
Ó ní Ó ní ayé ò dẹ̀ ní yí padà sẹ́yìn Àyìndé kéwúrẹ́ lóyún kó fọmọ náà kó fi bú ẹṣin.
Ìgbà ò ní yí padà kéwúrẹ́ olóyún. Kó fọmọ náà bí
Ṣe rí tá à ń pè ní Nàìjíríà kò lè yí padà kó di ìlú tẹ̀lé fi wé àwọn ọ̀dà ìlú tó ń progress. Wọ́n design ẹ̀ for that from the beginning. So ẹni tó bá wà ń bẹ̀, ó kàn máa.